Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ tó kí yín káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá. Madam Jesse Bukky, wọ́n tún gbìyànjú láti sọ àwọn àlàyé kan o. Kódà kì í ṣe madam yẹn nìkan ni wọ́n sọ̀rọ̀. Ẹ mọ̀ Mr. Ayọ̀ tí Madam Jesse Bukky sáà máa ń dárúkọ, wọ́n jọ sọ̀rọ̀ ni lórí èyí tí mo mú wá fẹ́ yèèyàn yìí. Eléyìí fẹ́ jẹ́ bí update now. Ọ̀rọ̀ yìí wá jẹ lọ, ó dọ́dọ̀ Yomi Fábíyì. Ọ̀rọ̀ yìí tún jẹ lọ síwájú, ó dọ́dọ̀ àwọn legal team. Ọ̀rọ̀ evidence, ẹ máa rí pọ̀rọ̀ kan ń jà rìnrìn láti bí ìjẹta mọ́wọ́ àná tí wọ́n sọ wípé alàgbà Yomi Fábíyì olóhùn ti kó evidence fún àwọn legal team. Gbogbo findings tó ń ṣe, gbogbo evidence tó ń gather, òun ti kó fáwọn legal team. Ọ̀rọ̀ yẹn ló wá fẹ́ máa fa àwọn nǹkan kan tó fi jẹ́ kí Madam Jesse Bukky láti wá clear àwọn ọ̀rọ̀ níbi tí wọ́n ti wá pe Mr. Ayọ̀ gangan. Ẹ mọ̀ pé Mr. Ayọ̀, ìkan nínú àwọn tó dúró tán tí wọ́n jẹ́ bí ẹbí bàbá Mohbad ni, tí wọ́n ń wá ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Mohbad. Now wọ́n ní láti pe Mr. Ayọ̀ náà pé ẹ gbọ́, gẹ́gẹ́ bá ti mọ̀ pé yìí náà wà nú àwọn legal team, wọ́n ní wọ́n ti kó evidence fún yín tó ráwọn èèyàn ń gbé káàkiri ẹnu. Ẹ dẹ̀ mọ̀ wípé táwọn èèyàn bá ti gbọ́rọ̀, ẹlòmíì ò kàn tiẹ̀ ní kí ẹ̀ bóyá à ń ṣe findings pé sóòótọ́ lọ̀rọ̀ tí wọ́n sọ àbí tòótọ́ kọ́, àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa spread ẹ̀ káàkiri. Mr. Ayọ̀ dẹ̀ wá síta, wọ́n wá clear here. Now nǹkan kan wá ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ Mr. Yomi Fábíyì. Ẹ̀yin èèyàn, kí ló ń ṣẹlẹ̀? Àwọn àṣírí mi tó tú o, torí a tún gbọ́ pé wọ́n lóbìnrin kan ó fẹ́ sanwó flight alàgbà Yomi Fábíyì lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà, pé alàgbà Yomi Fábíyì sọ pé wọ́n tún fẹ́ lé òní London. Lóbìnrin yẹn bá volunteer rẹ̀ wípé ó yá, mọ̀ bọ̀ lamẹ́ríkà, mo ready àti sanwó flight. Ṣùgbọ́n àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó fi di wípé alàgbà Yomi Fábíyì àtobìnrin yẹn tí wọn ò tó fi sọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n èèyàn, ẹ má jẹ́ mi ìfẹ́ fa ilé ìgùn rárá, ló ní quick one lẹ. Kí ló ṣẹlẹ̀ láàrin alàgbà Yomi Fábíyì, àwọn legal team, Mr. Ayọ̀ àti ọ̀rọ̀ ó ṣẹlẹ̀ evidence àti ò ṣẹlẹ̀ evidence? Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ṣàlàyé. Ẹ̀yin èèyàn, ó lè yá, ó lè pẹ́, ìdájọ́ òdodo máa wá. Ẹ rí tí ó ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé máa ń tẹnu mọ́rọ̀ yẹn, ẹ máa rí tó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo gbóṣùbà káre fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró, tẹ́ ń wá ìdájọ́ òdodo, èyí tẹ́ ẹ dúró lóòótọ́ ni o. Mo gbóṣùbà káre fún yín, àtẹ̀yìn àtàwa tá a jọ dúró pé a fẹ́ mọ tó ṣẹlẹ̀ sí Mohbad. Lágbára Ọlọ́run, ìkankan nínú wa, ìbànújẹ́ kéré ó pọ̀ báyìí kò ní kàn mú sọ̀dẹ̀ wa. Ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé kí àlàyé atótónu mi kó lè yẹ ẹ̀yìn yẹn wa. Fọ́nrán òun rè òun rè.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Somebody said, "Give us feedback about the legal team and Yomi Fabiyi about the CCTV camera." Yomi Fabiyi is lying about CCTV camera. I've told you. Yomi Fabiyi cut this place and tell him he did not give anything to the legal team. The only thing tó fún legal team ni graduation photo. Graduation photo tó yà, tó dẹ̀ ti send the same náà tó send sí Bọ̀dáyọ̀. Yomi Fabiyi did not give legal team any picture, any evidence. Tell him to come out and say I'm lying. Máa pe Bọ̀dá Yọ̀ sí, máa pe bàbá sórí phone, máa dẹ̀ pe legal team tó ń parọ́ mọ́ yẹn. He did not give legal team anything. Don't upset me this afternoon. I'm not talking about that because I don't want to me. Ẹ rọra fi mí lẹ̀ báyìí. Nǹkan tó bá kàn mí, màá wá sọ fún yín. I have told you, Yomi Fabiyi is lying. Yomi Fabiyi yóò fún legal team anything. Fọ́tò tí Yomi send sí legal team ní fọ́tò tó ti ṣe graduation.
Fọ́tò tó ti ṣe graduation ló kó fún legal team. So when he goes to people's line and lie just because he wants them to contribute for him or fún nǹkan tó reason best known to him, don't listen. He's lying. He did not give any legal team anything. Kò kó nǹkan kan fún baba Mohbad, kò kó nǹkan fún Bọ̀dá Ayọ̀. I don't know why Bọ̀dá Ayọ̀ cannot challenge him yesterday ìgbà tó lọ sórí platform ẹbí tó lọ yẹn. I don't know why Bọ̀dá Ayọ̀ cannot talk. I don't know why people will just comfortably lie. Yomi Fabiyi, ẹni kò challenge me. Yomi Fabiyi did not give the legal team anything. He only gave the legal team, he only gave the legal team picture. Picture yẹn náà, ó dẹ̀ send ẹ̀ sẹ́mi náà. Kò dẹ̀ ṣe picture Mohbad àbí picture nǹkankan tó tọmọ́ Mohbad. Ìgbà tá sọ pé, tí mo sọ pé ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ pé òun fẹ́ máa bá legal, òun fẹ́ máa ṣiṣẹ́ láti wá justice fún Mohbad, ó bẹ̀rẹ̀ sí ní mú fọ́tò bíi ibi tó ti ya fọ́tò tó ti ṣe graduation. Mi mọ fọ́tò náà tó ti fún l'award. Àwọn fọ́tò tó send sí legal team yẹn. So why is he lying? I don't know why he's lying. Kò sí evidence kankan lọ́wọ́ legal team. Nobody can teach legal team what to do. A lot is happening behind the camera. Ìtọ́kọ́ sọ pé kí n má sọ̀rọ̀ ni mo ṣe dákẹ́. Múyìwá confirmed it. Má pé bọ̀dá Múyìwá sí, just wait. Ó dùn mí pé mo ò lè lọ sórí TikTok. Má pé bọ̀dá Múyìwá sí. Oh Jesus, ẹ hold on. Má pé bọ̀dá Múyìwá sí. Ẹ hold on. Àmọ́ ẹni tó ń parọ́ náà, àwọn méjèèjì. Ẹ ṣáà hold on o. Ẹ hold on. Bọ̀dá Ayọ̀, mo wà lórí live báyìí, and please, you need to pick this call. I am on live. Anytime tẹ́ bá pick call yìí, tí n bá ṣe live tán, I need your response because I'm on live now. I didn't come out to talk about Mohbad, but somebody sọ pé wọ́n ní Yomi kó nǹkan fún àwọn legal team. Wọ́n dẹ̀ sọ pé confirm ẹ̀ lánàá. I want you to confirm this now because as far as I'm concerned, ẹ sọ fún mi pé photo graduation nìkan ni Yomi send sí legal team, photo bí tó ti graduate tó send sẹ́yìn náà, tó send sẹ́mi náà. So nǹkan tó kó fún yín yẹn, tẹ confirm lórí platform yẹn, mo fẹ́ kẹ́ sọ, kẹ́ send voice note kí n play for everybody. Èmi ò ń like side talk. Èmi ò tí ì gbọ́ yẹn. Gbogbo nǹkan tí mo mọ̀ pé ó kó fún yín ni pé aṣọ graduation ẹ̀ tó picture tó ń send. So mo fẹ́ mọ ibi tó ti kó nǹkan tó èmi àti yín sọ̀rọ̀ lánàá àbíjẹta, and àwọn nǹkan kan wà tájọ sọ tí mo fẹ́ sọ síta. Bye bye. Ẹ confirm nǹkan tí mo pè yín fún iná. Tẹ bá gbọ́ message mi, kẹ́ confirm ẹ̀. Ṣe ti gbọ́? Because you cannot be confusing people. You cannot, you cannot. Bójá ilẹ̀ ń confuse àwọn èèyàn ni o, bójá Yomi Fábíyì ni o. Tèmi dẹ̀ mọ̀, tèmi àti yín dẹ̀ ti sọ̀rọ̀, tẹ́yìn náà mọ̀ pé Yomi ò kó nǹkan kan fún legal team. So nǹkan tó mú yín tẹ́ lọ confirm lórí platform pé Yomi kó nǹkan fún kò yé mi, and I don't want to be pushed to talk. Màá filẹ̀ bẹ́ẹ̀ yẹn for now. Ṣẹ gbọ́? I've sent him a voice note. Ṣó ti yé yín? I've sent him a voice note, but mo ń sọ fún yín sìn pé Yomi ò fún legal team anything. Legal team ò ní nǹkan kan. Ibi tí Yomi ìparọ́ dé, ó parọ́ pọ́n fẹ́ lé òun ní London, àbí kò parọ́? Ẹni ó lóun fẹ́ wá sí Amẹ́ríkà, ẹnìkan ẹni yẹn tẹ̀ fẹ́ ra ticket fún, ti fẹ́ ṣe gbogbo nǹkan fún. Wọ́n wá ní kó send nǹkan, wọ́n ní kó send. Ẹni yẹn wá ní òkè kóun tó lè sponsor ẹ̀ wá sí Amẹ́ríkà, ó ní kó send evidence pé gbogbo nǹkan tó gbà, gbogbo evidence tó ní. Ẹni náà wà nù Justice for Mohbad. Mo forúkọ bẹni náà láṣìírí. Kò ń ṣàwọn ìbọ̀dá ayọ̀, kò ń ṣe legal team o. Strong person nínú Justice for Mohbad tó ń ṣiṣẹ́ behind the scene ni. Ṣé ń gbọ́ mi now? Ẹni yẹn, ìgbà tí Yomi sọ pé wọ́n lé òun ni o. Ṣé àwọn pé mo dákẹ́ látijọ́ yìí? Ẹ rọra má tọ́ mi. Ẹ jẹ́ kí n rọra dákẹ́, kí n fèsì ibi tí mò ń wò. Tí n bá sọ̀rọ̀, ah, ok, kí ló téèyàn kan wá ṣe ń sọ pé ọ́nìbọ̀dá yóò confirm anything? Ẹ má parọ́ o. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kí wọ́n máa sọ lórí platform mi. Àwọn ọmọ mi Bọ́lá Williams sọ pé Ayọ̀ did not confirm anything. Ok, ẹ má jẹ́ kí n bínú o. Ẹ mọ̀ pé mi yé ti rọ́. I'm not on TikTok, yeah. Ẹ má bínú, mo ò ṣe justice. Àwọn èèyàn kọ̀ kò sí mi, ọkọ̀ dá justice lẹ̀ mí láìkí nǹkan tẹ̀ ń ṣe fún mi now. Ẹ jẹ́ kí n sáré confirm. Ṣàbẹ̀ pé ẹni ó pẹ́ nìyẹn, ó lọ bẹ́ẹ̀ nìyẹn lẹ́yìn. Ẹni wá sọ pé òkè òun máa jẹ́ kó wá sí Amẹ́ríkà.
Ṣé ń gbọ́? Ó lóun máa jẹ́ kó wá sí Amẹ́ríkà, ó máa ra ticket, ó máa ṣe everything fún láti wá sí Amẹ́ríkà. Ẹni wá sọ pé òkè kóhun tó lè ṣe gbogbo yẹn fò. Ṣé ń gbọ́ mi o? Ó ní evidence tó sọ pé òun kó fáwọn legal team yẹn, ó ní kó send ẹ̀ sóhun. Ṣé ń gbọ́ mi? Ó ní kó send evidence ẹ̀ sóhun. Ṣé mo pé Yomi jàpá ni, Yomi jàpá ni, kò sọ kankan mọ́. Dèní kò bá gẹ̀yẹ sọ̀rọ̀ mọ́. Èmi dẹ̀ ti sọ fún gẹ̀yẹ tẹ́lẹ̀ pé jìbìtì ní ìyẹn ò fẹ́ gbọ́. Dèní kò, mo sọ fún yín pé kò ní nǹkan kan lọ́wọ́. Mo ti sọ fún yín pé kò ní nǹkan kan lọ́wọ́. So ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Mi tí ráyè tẹ́ anybody yẹn sìn, mi tí ráyè, mo fìyẹn lẹ̀. But comment tí mo rí yẹn pé bọ̀dá Ayọ̀ confirm pé Yomi kò nǹkan fún legal team, photo graduation, ó dẹ̀ send ẹ̀ sí mi náà. Ìgbà tó rí pé mo fóun l'audience, ó ti delete gbogbo photo yẹn. Mi ìbá kó gbogbo photo yẹn síta ń sìn kẹrí, àbí kò yẹ? Ó send gbogbo photo yẹn, ó send ẹ̀ sí bàbá Mohbad, ó send ẹ̀ sí bọ̀dá Ayọ̀, ó send ẹ̀ sí gẹ̀ yẹn. Kò sẹ́ni tí ó send, kò kó kankan fún legal team. Ẹni kó bàtà kó challenge mi. They are just there to obstruct the justice. Kẹ máa sọ nǹkan tí legal team máa ṣe. Ṣẹ́yìn lè bá legal team lọ sí school ni, àbí ibi tí legal team ṣiṣẹ́ díẹ̀ yín lẹ sọ fún wọn ni? Kò kó kankan fún legal team. Ẹni kó bàtà kó ṣẹṣọ, kó challenge mi, kó pé kó challenge mi pẹ̀lú evidence ẹ̀. Ó ti sọ fún yín day one. Àdírẹ́sì wèrè wo? Ṣẹ́yà wèrè ni? Ṣáwọn legal team ò ti lọ, wọn ti ṣe gbogbo yẹn tẹ́lẹ̀ ni? Legal team ò ti ṣe gbogbo yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀? He send them address. Tí legal team ò ṣe? Please don't distract me. You can go and listen to him, please. But tí pé kẹsọ pé bọ̀dá yọ confirm ẹ̀ pé kò kọ́ fáwọn ẹ̀, má bá wọn fà á délẹ̀. Bone of contention kọ́ nìyẹn. Ẹ ṣẹ́jọ́ wọn ni Fúnmiláyọ̀ Ìrètíọlá, it's not their fault. Bọ̀dá yọ mo rí báwì, but I'm not gonna talk. I am not. Just ẹ jẹ́ kí n kàn fi ẹ̀yẹn lẹ̀, please. He did not send anything, please. I'm still confirming something. Mo ń suspect nǹkan kan, but tí n bá ṣiṣẹ́ mi láṣẹ pé I think somebody is working within justice and is working with àwọn ìyá Mohbad náà, but I'm still, mo ń try láti put nǹkan kan together ni. Ẹ̀yin tẹ́ kàn ṣe justice for Mohbad, ẹ wà very very careful kó má yẹ pé another PS, it can be in a woman form, it can be in a man's form, another PS wà láàrin yín tẹ́ mọ̀. Ṣé ń gbọ́? I am telling you now. Èmi yìí ń ṣe investigation mi ni. Tí n bá ṣe investigation mi tán, màá tún bọ́ta tí n bá ti mú ẹni yẹn lọ́wọ́ báyìí. But be careful, ẹ wà careful gbogbo yẹn jọ. Ẹ mọ ẹ̀yin tẹ́ jẹ́ front line ní justice yìí. You will think somebody is giving you an information. Ó fẹ́ fi information gba information lọ́wọ́ yín ni. So we all need to be careful. Ṣé ń gbọ́ mi? We all need to be careful, please. Now, nǹkan tí mo fẹ́ sọ kọ́ nìyẹn, and I did not intend, mo intend láti jáde rárá ìpè. When I have somebody to say, to talk, when I have something to say, I will come out and say it. Ṣé nǹkan tí mo sọ yìí, ẹni tó bá wọn, ẹ jẹ́ kó máa parọ́ wọn lọ. Mo ti sọ fún yín, ẹ wà careful ibi tẹ́ ti máa lọ máa wò. Irọ́ lọ́ máa fi ẹlòmíì ń parọ́ láti chase clout, ó ń parọ́ láti kó followers jọ ni. I'm telling you, bọ́ ẹ fẹ́ gbọ́ nǹkan tó bá dẹ̀ wọ̀nyí kẹ́ ẹ ṣe tí kò sí ètò kàn mí pẹ̀lú gbogbo yẹn. Anyway, ẹ lórí justice for Mohbad, mo ti sọ fún yín, ẹni tó bá sọ pé Yomi Fábíyì kó nǹkan fóun, ẹ jẹ́ kó kó síta kárí o. Yomi Fábíyì ò kó. Ẹ jẹ́ tún pé Bọ̀dáyọ̀, ẹni sùn kí tún pé Bọ̀dáyọ̀. Yomi Fábíyì, fọ́tò tó ti wọ aṣọ graduation, fọ́tò yẹn dẹ̀ ló ń send sí gbogbo èèyàn kiri. Fọ́tò òun lọ sí course investigation blog. Mo ti sọ, actor ni Yomi Fábíyì, òun act ni. Actor ni Yomi Fábíyì, òun act ni. Bọ̀dáyọ̀, mo tún pè yẹn bí yẹn wà ń bíṣẹ́ bọ́, ẹ jẹ́ ká wo bí yẹn máa gbé. Bọ̀dáyọ̀, ẹ káàsán. Mo wà lórí live, mo ti pè yín tẹ́lẹ̀, mo fẹ́ confirm kankan ni. Ṣóyè yín? Ẹ gbọ́dọ̀ confirm ẹ o, because people are confused now. People are really confused. And èmi, nǹkan tí mo hate láyé mi tẹ̀dẹ̀ tí mọ̀ mí, Bọ̀dáyọ̀, mo hate irọ́. And these are the people, without them, without God, there will not be justice for Mohbad.
Àbí am I communicating, Bọ̀dáyọ̀?
Yeah.
So even tá a bá sọ a lot fún wọn, a gbọ́dọ̀ tún bá parọ́ fún wọn. Mo ń ṣe show sí kò tiẹ̀ ṣe torí justice for Mohbad mo ṣe ń ṣe show. Mo wá create awareness kan ni, ṣóyè yín?
Okay.
Bẹ́ẹ̀ nìkan ṣe type nìyẹn pé wọ́n ní Yomi ti kó ẹni yẹn, sorry, ẹni yẹn type pé, "BJ, can you please clear the air? Yomi Fabiyi sọ pé òun ti kó àwọn evidence fún legal team." Èmi dẹ̀ mọ̀ pé èmi ò kúkú bá yín sọ̀rọ̀ àtijẹ́ta àbí àná kọ́la àtijẹ́ta lọ sọ̀rọ̀ bẹ̀yìn. Ẹ bá mi confirm gbà ó láti sọ̀rọ̀ bẹ̀yìn, Bọ́dáyọ̀.
Yeah, yes.
Ọ̀rọ̀ ara wa dẹ̀ lásán, àbí kò ń sọ̀rọ̀ justice for Mohbad? Mo lé mi bá Bọ̀dáyọ̀ sọ̀rọ̀, but a sọ̀rọ̀ yẹn, but èmi mọ̀ pé Yomi ò kó nǹkan kan fún just legal team, pé photo graduation ọ̀nà lòun kó photo. Mo ní photo graduation yẹn gan, ó send ẹ̀ sí mi. Ìgbà tó wí pé mo respond ní, ó delete ẹ̀. Bọ́dáyọ̀, ẹ jọ̀ọ́ bá mi confirm, because àwọn èèyàn ń confirm sí pé evidence tó jẹ́ kó fi gbé àwọn àṣànà lọ kóòtù, ó ti wà lọ́wọ́ legal team, pé Yomi lòun ti kó fúnlẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá mi clear, because ṣe mọ̀ íńtánẹ́ẹ̀tì kéré gan, wọ́n ti ń gbé kiri ìpọ́n evidence wà lọ́wọ́ legal team. Wọ́n dẹ̀ ti ń rí legal team àti pé àbẹ́ legal team náà ti gbàbọ̀dẹ̀. Ẹ bá wa clear ẹ̀bẹ̀ yẹn sà. Ẹ má bínú pé mo pè yín sí live, mi kúkú pè yín rí.
Okay. Ẹ ṣé gan. Ọlọ́run tó ti ṣe gbogbo all the justice fighter. Lágbára Ọlọ́run, a máa délẹ̀ lérí. That is one thing I'm sure of.
Bẹ́ẹ̀ni.
Mr. Yomi, well, mi ò kí ń báyọ̀ jẹ́ náà. So anybody tó bá mú àmọ̀ràn wá pé ẹ jẹ́ ká gba báyìí ká lè free justice, mímí máa listen. So tí n bá listen, màá wo eléyìí tó yẹ pé a lè mú ń bẹ̀, tó jẹ́ pé a lè fi lò, a lè lò. Eléyìí tí ò bá dẹ̀ ṣe lò, á fi sílẹ̀. So concerning the nǹkan tí wọ́n sọ pé bóyá wọ́n fún legal team, wọ́n fún legal team ní anything. Nǹkan tí wọ́n fún legal team ni pé ẹni ibi address ibi tí àwọn ń lọ, wọ́n ní àwọn bá èèyàn kan sọ̀rọ̀. Ẹni tí wọ́n dẹ̀ bá sọ̀rọ̀ ni wọ́n fún legal team ní address yẹn. So kò sí any information. Mr. Yomi náà sọ pé ìta bá dé ọ̀dọ̀ ẹni yẹn pé nǹkan táwọn ń wò, because wọ́n ṣe ń sọ lórí kí lorúkọ ẹ̀, lórí social media ni pé àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí ní ọjọ́ yẹn pé ó wà nínú CCTV yẹn. So mo sure pé ẹ mọ̀ pé kéèyàn tó lè sọ pé nǹkan tí àwọn rí, wọ́n á ti wò ó. Wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti wo kinní yẹn ni. So and then nígbà tí wọ́n sọ fún wa pé àwọn bá ènìyàn sọ̀rọ̀, wọ́n ní ènìyàn béèrè court order, pé tí òun bá rí court order pé òun máa ṣe kíni, òun máa rí, òun máa release kíní yẹn. A dẹ̀ béèrè lọ́wọ́ wọn pé ṣé ẹ ti bọ́n ṣe sọ lórí afẹ́fẹ́? Wọ́n ní because wọ́n máa ń sọ categorically bẹ́ẹ̀ ni pé àwọn ti wò ó, but ìyàlẹ́nu ló máa ń jẹ́ tá a bá béèrè lọ́wọ́ pé nǹkan tẹ̀ ń sọ, iṣẹ́ ẹ ti rí ni, máa later náà tún sọ pé àwọn sọ fún wa pé àwọn wò ó. Mo ní, but ẹ ń sọ lórí afẹ́fẹ́ bẹ́ẹ̀ ni pé ẹ ti wo kínní ni. Mo ní okay, ẹni tẹ́ bá sọ̀rọ̀, at least ó yẹ kẹ́ lè rí orúkọ ẹ̀, ó yẹ kẹ́ lè mọ orúkọ ẹ̀, ó dẹ̀ yẹ kẹ́ lè mọ, ó yẹ kẹ́ lè ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. So ẹ fún wa ní nọ́mbà ẹ̀. Mo pe àwọn legal team àti Mr. Yomi pé ok, ẹ jẹ́ ká wò ó, so that because ìgbà tẹ́ rí kíní ìgànsẹ̀, kì í ṣe nǹkan tó yẹ kẹ́ lọ sọ lórí afẹ́fẹ́, nítorí pé àwọn tẹ́ ń bájà yìí, tẹ́ tó débì kan, nǹkan tẹ́ fẹ́, ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé, tẹ́ tó gbé, ẹ ti wá sórí afẹ́fẹ́, ẹ ti wá sọ. So àwọn yẹn náà wọn dumb. Nǹkan tẹ́ fẹ́ ṣe, àwọn náà ti máa lọ síbẹ̀ yẹn, á ti sọ pé ok, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀, pé we call ourselves, we are fighting for justice, but nǹkan tó yẹ ká fi fight justice yẹn, tẹ́ bá lọ sọ lórí afẹ́fẹ́ náà, wàhálà ni. So ìdílé ká tí mo sọ̀rọ̀ pé okay, ẹ fún wa ní orúkọ ẹni tẹ́ bá sọ̀rọ̀, at least nǹkan tẹ́ sọ pé ẹ rí, ẹ jẹ́ kí a mọ orúkọ ẹni yẹn, so that tá bá tẹ́ fẹ́ lọ sí court, tá bá fẹ́ gba court order, a need the address ẹni yẹn, a need orúkọ ẹni yẹn. So Mr. Yomi sọ pé àwọn ò lè fún wa lórúkọ. Wọ́n ní ká lọ síbẹ̀, pé tí a bá ti débẹ̀, kí a pe àwọn.
Bọ́dáyọ̀, Bọ́dáyọ̀, ṣe rí gbogbo ẹjọ́ yìí ò tiẹ̀ pè mí.
Because èmi mọ̀ pé ohun rere kan ò lè ti Sódómà àti Gòmórà jáde. Nǹkan tí mo fẹ́ confirm ni pé ṣán kó evidence kankan fún yín?
Ẹ jẹ́ kí n ṣàlàyé, ẹ jẹ́ kí n ṣàlàyé, so àlàyé yẹn á lè yé àwọn èèyàn.
Kò yéèyàn, because tọ́rọ̀ yẹn bá ti ń gùn jù, ẹ máa máa mix, ó máa máa mix up pẹ̀lú wọn.
Ok, now kò sí evidence. Tí ó lè tètè wọ́n fún legal team ni pé ibi ilé tí àwọn lọ, àdírẹ́sì ilé yẹn ni wọ́n sọ ni wọ́n fún legal team. Kì í ṣe pé ẹnì kì í kò ṣe ọ̀rọ̀ yẹn, kò sí any evidence kankan pé ká lọ bá ẹnìyẹn.
Ok, ẹ jẹ́ kí tún bí yín lẹ́nu other things sí tẹ́tí sọ tó lè jẹ́ mix up eventually. Ẹni Yomi Fabiyi sọ pé ìgbà tóun débẹ̀, òun wo CCTV lọ́dọ̀ ẹni yẹn, òun rí àwọn nǹkan kan, àbí ẹ wá bí pé kí ló rí? Ok, ẹ bá mi clear ibẹ̀ yẹn.
Wọ́n ṣe ń sọ̀rọ̀ lórí, tẹ́ bá wo live wọn, wọ́n máa ń sọ bẹ́ẹ̀ ni pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀, because that is the reason gan tí àwa náà fi wà interested pé if you can be talking categorically what happened, that is to say o ti wo kinní yẹn ni. Wọ́n lè sọ pé ẹni yẹn ó ní àwọn gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ Monday àbí àtọjọ́ Monday àtọjọ́ Tuesday pé òun ni. So bóyá wọ́n ti wò ó ni o, bóyá because the way he talks on the platform, it's as if pé wọ́n ti wo kinní yẹn. So wọ́n bá dẹ̀ ti wò ó, bàbá béèrè lọ́wọ́ pé ṣé ẹ ti wò ó, because you talk as a categorically it's a germane talk pé ah, ìyá àwa gan wa interested láti lè rí footage tí wọ́n sọ pé àwọn rí kíní, because àwọn claim pé truly there is a CCTV. But ẹ̀bẹ̀ tá a bẹ̀ wọ́n ni pé ẹni tẹ́ bá sọ̀rọ̀ yẹn, tẹ́ bá lè tí ẹ lè bá báyọ̀ sọ̀rọ̀, tẹ́ ẹni bá sọ fún yín pé òkè nǹkan tẹ́ ń wà yẹn o, ó wà ní kinní o, ó yẹ kí ẹ lè lórúkọ ẹni yẹn lọ́wọ́.
So kò fún yín lórúkọ yẹn?
Ẹ ò fún wa lórúkọ. So ìgbésẹ̀ táwa gbé.
Ẹ má sọ gbèsè tẹ́yin fẹ́ gbé, ẹ má sọ gbèsè tẹ́yin fẹ́ gbé, ẹ má worry. Nǹkan tí mo kàn fẹ́ confirm ẹ, bọ́dà yọ, ẹ má worry. Ẹ̀yin ẹ má sọ gbèsè tẹ́ fẹ́ gbé. Ẹ jẹ́ kí gbèsè yẹn wà láàárín ẹ̀yin àti àwọn legal team, and èmi àti yín alọ́rọ̀ tá a bá ṣe tán. Anyway, mo ti fi voice note sílẹ̀ fún yín tẹ́lẹ̀, máa pè yín, ṣe ti gbọ́? And Please, it will be very good, Bọ́dà Ayọ̀, if we can keep a lot of things to ourselves, please.
No problem.
Going on different platforms to explain, you are ẹ tún open, ẹ ń ṣí ojú àwọn olórí burúkú apọkọjáyé sí nǹkan tí ò jẹ́ kán mọ̀ ni. Ṣé you understand? Ẹ rí i pé I will never call you to come and confirm anything for anybody on my platform. Kò ń ṣe pé mi lè bá mo ń bá yín sọ̀rọ̀ lójoojúmọ́ now. You are like a brother to me, we are one family now. But mi ní sọ pé torí mo fẹ́ take advantage yẹn kí wọ́n máa gbé yín wá sórí internet lójoojúmọ́ pé bọ̀dá yóò yẹ wá confirm it. No, that is even disrespect to you. I will not. The little I know, because for like many weeks since you are not even available, which I understand everything you have been doing, and I will not disturb you. And I will not even baba Mohbad tá à ń pè lẹ́nujọ́ mẹ́ta yìí gan, bí a kàn fẹ́ pa wọ́n lẹ́rìn, bí a kàn fẹ́ ṣé nǹkan tí mo sọ yẹ yín. So màá ní bí a can reserve going on people's platform to talk now, please. We don't need that. Ẹ kàn fi gbogbo ẹ lẹ̀. Àti nǹkan tá a ṣe fún legal team lówó nìyẹn, nǹkan tá a ṣe sanwó fún legal team nìyẹn. A lè sanwó fún wọn ká tún máa bá wọn ṣiṣẹ́ wọn. Ẹ dẹ̀ lè sọ, a dẹ̀ lè sanwó náà ká máa lọ platform kẹ́ lọ máa ṣàlàyé. Bọ̀dá yọ̀, it doesn't worth it. Ẹ fi legal team lẹ̀. Tán bá wà capable, a ní lọ gbà wọ́n náà. Àrípọ́n tójú òṣùwọ̀n la ṣe gbà wọ́n méjèèjì náà. So let's give them that. Gbogbo nǹkan tí Yomi ní kan ṣe gan, I know tó bá débi wọ́n ní tí kinní kan bá débi kinní kan, they are still gonna do it. Àbí nǹkan tí mo sọ yé yín? Ṣé nǹkan tí mo sọ yé yín? Ṣebí bàbá Mohbad kú tán, bàbá Mohbad lọ sí police station. The fact pé police rí pé bàbá yẹn kú, ọmọ yẹn kú, wọn ò fún bàbá ní police report now. So kí ló fún wa láì jẹ́ pé tá a bá fún ara wa lọ sí estate Mohbad, wọ́n á fún wa ní nǹkan tá à ń béèrè? So we have to go through the legal way. So let's just wait. Going on streets and talking to all these people, Yomi tí wàá sọ gbogbo ẹ̀ ń jọ yẹn. So at the end of the day, àwọn people ti lọ block gbogbo bẹ̀. Nǹkan tó bí èmi inú fún Yomi initially nìyẹn. Do you have to come and say everything on each platform? Gbogbo platform ló lọ pátá tó lọ ń rojọ́. Mo tún sọ fún jọ yẹn, mo ní ẹ má máa kò jẹ́ kẹ́ sọ gbogbo ọ̀rọ̀ yìí síta. Ó ní à, ẹ jẹ́ kí n sọ. No, ó ní à, ẹ jẹ́ kí n sọ. Mo tún kọ́ṣọ̀, àwọn èèyàn wá ń sọ pé à, ó ti rojọ́ káàkiri. We don't gbogbo ẹjọ́ tí mo wá ń rò lórí internet, mi kúkú sọ nǹkan kan mọ́.
Àfi tí bá mọ̀ pé òkè, ẹ jẹ́ ká update wọn. Tèmi dẹ̀ mọ̀ pé ibi tọ́rọ̀ máa dé, a máa gba justice wa eventually. Ṣe báwọn kankan la ló wà ń ta tá à ń retí kódékódé yẹn? Ọlọ́run á ṣe náà. Ìtúrẹ̀ la ṣe gba lọ́ọ̀yà. Àkùkù ṣe pé lọ́ọ̀yà abẹ́lé là ń lò, competent two lawyers là ń lò. So why won't they do their job? Let's see what they will do. So please, Bọ́dáyọ̀, for now, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, because ẹyọ kan tẹ bá sọ, ẹ wò ó sí bíbá mo wà tó sọ pé Bọ̀dáyọ̀ confirm pé Yomi kó evidence fún yín. Ìbínú mo fi sọ send voice note fún yín, àṣerọ́ ló ń pa. Ẹnìkan ló wá sọ pé
Address ló fún kìíní, so kò sí evidence.
Ẹ bọ̀, address Mohbad náà ni. Ṣebí neighbor Mohbad ló fún yín ládírẹ́sì, àbí?
No, kì í ṣe neighbor, kì í ṣe neighbor, kì í ṣe ń sìn address neighbor kọ́ ló ní address tó fún wa, kì í ṣe address neighbor.
Ok, ẹ má sọ mọ́, ẹ má worry, ẹ má sọ̀rọ̀ mọ́.
Yeah.
Ẹ tiẹ̀ tí ó dàbẹ̀ tiẹ̀ tí lọ sọ̀rọ̀ níbì kan gan bí ṣe gbọ́. Tó bá yẹ pé ẹ ti sọ̀rọ̀, èmi á kú ṣe, máa kúkú ṣe tèmi. Ẹ kúkú bíbá ikú máa jókòó sí ẹ. Ẹ̀yin tí mo tiẹ̀ mọ̀ pé mi tiẹ̀ mọ̀ pé lọ sórí platform gan, but it's okay. Ah, bẹ́ẹ̀ ṣe mo máa rẹ́rìn-ín nìyẹn.
Thank you.
Ọ̀rọ̀ yẹn kàn máa jọ̀rọ̀ òmùgọ̀ ni. That's why I don't really, ẹ rí pé mo kì í ṣe show tí n bá wà interested láti ṣe show. Ó dàbí èní ìsìn, kò ń ṣọ̀rọ̀ justice mo wá sọ, ọ̀rọ̀ àwọn oní gold, ọ̀rọ̀ àwọn oní gold tó ń ṣe jìbìtì ni. But èèyàn kan ló type pé Yomi ti ipe ẹ confirm lórí ẹjọ, ipe ẹ confirm lórí platform kan pé Yomi kó evidence fún yín. Àṣerọ́ lẹni yẹn pa, àṣerọ́ ló pa.
Address ló fún wa, kì í ṣe every, there's no evidence kankan, so that's all.
So
Ẹ ṣe gan.
Exactly. Ẹgbọ́n nǹkan tó yọ kan sọ sí Bọ̀dàyọ̀, ó ní báwo lẹ ṣe máa secure court order gan tẹ́ ẹ̀ bá ní identity witness, and Yomi is refusing to give you the identity. I don't want to talk. Ẹ jẹ́ ká máa lọ. Ẹ má worry, Bọ̀dàyọ̀, má bá yín sọ̀rọ̀ later.
No, nǹkan tí èmi tẹ̀ máa sọ fún ọ ni pé anyway, ẹ má yẹ kí n sọ̀rọ̀.
Ẹ má sọ̀rọ̀.
Ẹ má worry, ẹ má worry.
Ṣèbó níbẹ̀ ṣe ń discuss if he's ready to help, because ṣẹ́rí nǹkan tó máa ń bí mi nínú fáwọn èèyàn, ẹ máa sọ pé ẹ fẹ́ help justice for Mohbad, ẹ wá máa rojọ́ lórí internet. Báwo ni ọ̀rọ̀ internet ṣe fẹ́? They don't count though. Ẹ má ṣì mí gbọ́, ariwo tá à ń pa yìí is part of nǹkan tí ò jẹ́ kí justice die, but àwọn evidences, àwọn nǹkan kan wà tó yẹ pé wọn ò ní kà á kún. Àwa kàn ń pariwo kán má tẹ̀rí justice bá ní, but àwọn nǹkan kan wà tá a bá ń sọ lórí internet, wọn ò ní kà á kún until tá a bá ní òkè o, nǹkan ta ní nì. Ó dàbí voice note lady tí mo play yẹn, àbí nǹkan tí mo sọ yìí, mo ti send everything sí yín sìn. Èyí tó bá wúlò fún yín bẹ̀, àbí kò yín, Bọ̀dá Yọ̀? Ẹ fún legal team, wọ́n á yọ èyí tó wúlò fún wọn bẹ̀. But we cannot just be talking, talking, talking online without. But I'm not gonna say anything. We are still in it together. We are still there together. We will do everything in our reach láti àgbà justice yẹn ṣá. Bó ṣe máa rí náà nínú, ṣùgbọ́n adélẹ̀ lè rí láyọ̀ àtàláfíà. Ẹ ṣé, Bọ̀dayọ̀. Ṣẹ́rí tẹ́ ẹ tó bá jẹ́ pé ẹ kúrò nínú ilé yín sìn, tẹ́ ẹ máa lọ kiri, wọn ò ní parọ́ mọ́ yín báyìí, wọn ò ní parọ́ mọ́ yín. Ẹ wo kọ́ tó bá pamọ́ yín sìn pé Bọ̀dayọ̀ confirm pé wọ́n kó evidence, tèmi dẹ̀ mọ̀ pé kò sí evidence kankan tó kó fún yín ọ̀nà tí wọ́n mọ̀ pé photo graduation nìkan ni Yomi pín kiri fún wa. Anyway, ẹ máa lọ, Bọ̀dayọ̀, máa pè yín later. Yeah.
Thank you.
Bye, sir. Bye. Ṣe ti gbọ́? Èmi ti sọ nǹkan tí máa sọ. Yomi ò kọ evidence kankan fún wọn, àbí nǹkan tí mo sọ yìí, kò kọ evidence kankan fún wọn. Ẹ má tún jẹ́ kí ìyẹn distract wa, please, because every little little thing ló máa ń distract àwa ta náà ṣe justice for Mohbad. Please, ẹ jẹ́ ká ní spirit of discernment, please. Every little little things. Ẹ wo mi wá sọ̀rọ̀ Mohbad lọ́sàn-án gan, ọ̀rọ̀ àwọn tó ń ta gold jìbìtì mo wá sọ. Ẹ ti sáré parọ́ pé Bọ̀dáyọ̀ ó confirm pé wọ́n kọ evidence fún. Ẹ jọ̀ọ́, please don't let little little things distract us. Ẹ̀yin kọ́ lẹ máa kọ́ àwọn legal team bó ṣe fẹ́ ṣiṣẹ́ wọn, please. Àbí nǹkan tí mo sọ yé yín? Please, we are not gonna teach the legal team what to do. Àbí kò yé yín? And the less we talk, the more we see things. Ẹ pé anything tí bá wá sọ fún yín bíbáyìí, you said you never said it. Was I there? Ṣebí báyìí mo ti gbọ́, mo ti gbọ́, but please, Ẹ má jẹ́ kí little little things máa fa argument. Ẹ wá máa fa fa fa. Ẹ wò gba ọ̀rọ̀ PS yẹn náà, ẹ jàjàjàjà bẹ́ẹ̀ tí ò ní parí ìjà mọ́. Ah, lórí ọ̀rọ̀ tó jẹ́ pé a kàn wà interested ní gbogbo wa dá sí. Please, we are all adults. Ẹ tún ti fẹ́ fọ̀rọ̀ Yomi, ẹ tún ti fẹ́ fi ṣe distraction nìyẹn. Ah, at the end of the day, mi tẹ̀ mọ́ pé Yomi yẹn yìí ń sọ̀rọ̀ gan, because me, I don't watch anybody, I don't. Bí a tó bá cut video fún mi, máa kàn wo nínú inbox mi, èyí tó bá dẹ̀ wá interesting tí mo kàn fẹ́ pick nǹkan bẹ̀ ni. I don't, because mental health mi, oh, mi mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń jump, tẹ̀ máa lọ kiri máa wo video àti irọ́ àtòótọ́, I don't know how you do it. Bí àtòrí ẹ̀ fi gbogbo ara sínú nǹkan tá à ń ṣe nìna, because èmi, ó affect mental health mi. So when I tell you I don't pick calls, I don't want to, don't call me in the morning and start discussing justice for Mohbad with me. Please don't. It's affecting my mental health. Ìtorí lè ta sọ yín sí, ẹ tún máa bẹ̀rẹ̀ ìjà láàrin ara yín, ẹ tún máa jà kiri. Exactly. Let's move forward, please. They just like to distract everybody. I don't want to talk about it, but we lè kọ́kọ́ wá comment síbi ẹ. Yomi lòun kó evidence fún bọ́dà yìí. Ó sọ lóòótọ́, mi lè parọ́. Ó sọ fún lady tó fẹ́ sanwó kó wá sí Amẹ́ríkà yẹn, ó sọ fún náà. Ìyẹn dẹ̀ ní kó lọ kó gbogbo evidence tó ní wá. Bó ṣe sá nìyẹn. So nǹkan tí mo ṣe believe ẹni tó kọ nǹkan yẹn nìyẹn. But having said that, please let it slide, please. We need to move on. We are expecting the autopsy, everything, result tán lọ ṣe. Ìyẹn mo feel pé ká máa work towards and ká máa work towards ìgbà tí ká máa continue inquest. Priority tèmi nìyẹn. Àbí kò yẹ yín? Àbí kò tí mo sọ yẹ yín? Exactly, Ṣoge. I was really mad yesterday when I heard it. Priority tèmi ni pé okay, nǹkan tá lọ ṣe l'abroad látijọ́ yìí, ìgbà wo ló fẹ́ jáde? I'm looking forward to that. My priority is, when is inquest gonna continue? Ẹjọ́ wẹ́wẹ́ yóò bá èmi. Ẹjọ́ tí ò bá ti move wa forward kò bá èmi. Ní ìmọ̀ gbàtà tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yomi Fábíyì, mo rò bá ti fi yẹn ṣe àtẹ̀yìntà tí kinní kan fi ń ṣaṣọ ni. Exactly. I don't know who is welcoming his shenanigans. He should just go and talk on his platform. Stop. Ẹ yé fi Yomi Fabiyi distract wa, please. Please stop using him to distract us. Ah, tó bá ní anything, kókó lọ fún ọlọ́pàá. Ṣé bó ìbọ̀dá yọ sọ yẹn? Fún wọn lórúkọ ẹni tó máa bá sọ̀rọ̀ ò fún wọn. Àdírẹ́sì ibi tó lọ ò fún wọn. Please, I don't want to be upset. Please, ẹ jọ̀ọ́. Ah, nǹkan tí gbogbo yín ṣe dáwó nìyẹn náà, tá fi gba barrister, tá gba àwọn lọ́ọ̀yà náà bíbá. A lè kọ́ wọ́n ṣẹ́ wọn náà. We cannot teach them, we cannot. Mi mọ bó ṣe lè fẹ́ wà educated tó. Ẹ má gbàgbé pé profession tiwọn nìyẹn, profession tiwọn nìyẹn. Ẹ jẹ́ ká wá work towards moving forward. Ojú kan la máa wà. Ọ̀rọ̀ Yomi Fabiyi tó ti lọ láti bí months ago, ẹ tún gbé yẹn wá. I don't care whatever is got. He should, if you cannot give it and be honest with it, be honest. Ẹjọ́ wẹ́wẹ́ òṣì tẹkọ̀ máa fi lọ àwọn èèyàn jìbìtì lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wo, ẹ má gbé ẹ kú mọ̀ mi. Bẹ́ẹ̀ bá send message mi kúkú ń kà. Ẹlòmíì máa send message tí Jésù máa fi dé mí ní dáyín lóhùn. Tí bá dẹ̀ pé message ẹ fẹ́ pọ̀ jù tó fẹ́ máa affect mental health mi, àbí tó lọ ń gbé message wèrè kan tí ó irọ́ kan tí ò sí bẹ́ẹ̀, mo kúkú ti ń block yín sí. Mo ti ń block messenger yín. Nǹkan tí mo ṣe fún many people nìyẹn, mo ti ń block yín. Ẹ jọ, mental health tèmi ṣe pàtàkì. Àbí nǹkan tí mo sọ yé yín? Mental health mi ṣe pàtàkì o, please. Ṣé ká wá ṣe justice for Mohbad tán ni? Àwọn family justice for Mohbad tán, wọn ò pa lórí nítorí ọ̀rọ̀ justice for Mohbad. Àwa abánigbèjà la máa sọ pé ojoojúmọ́ fẹ́ máa bára wa jà. Kò wọ́ ọ̀tẹ̀ náà, kò wọ́ ọ̀tẹ̀. Please, ẹ jẹ́ ká hack age wa. You will never see me entertaining anybody on my platform. Never.
The only time tí máa gbéyàn wá sórí platform ní pòkè, ẹ bá wa tọ̀ mọ́lẹ̀ sí nǹkan tí bá dẹ̀ pé nǹkan tó ti fẹ́ máa sọ, ti fẹ́ máa fi rọ́kàn, mo já ẹ bọ́ nìyẹn. Because many of people tó ń gbọ́ wa, anything tó bá ti gbọ́, they believe it. So we should be careful what we tell people online just because we want to make peanuts. Ẹ jẹ́ ká dúró. Gbogbo wa, gbogbo yín, gbogbo yín, gbogbo wa ti dáwó. Ẹ wá dúró owó tẹ dá fún lọ́ọ̀yà, tẹ dá fún test tán lọ ṣe. Ẹ tẹ jẹ́ ká dúró ká gbà yẹn ná. A tún ti ń wà distracted. Ẹ jẹ́ ká gbà yẹn náà náà. Ẹ jẹ́ ká gbà yẹn náà. Tí yẹn bá dé, nǹkan tó bá rí bẹ́ẹ̀, then we now start again on that. Tá bá ti drain ara wa kí gbogbo evidence kan tó jáde ńkọ́? Ẹ dúró de result, akọ máa bára wa jà lójoojúmọ́, máa lọ káàkiri, máa parọ́ tán ara wa jẹ. Ẹ bí wèrè kan ṣe wá inbox mi náà nìyẹn, pọ́n ní bàbá Mohbad fúnyàn lóyún. Make it make sense. Ẹ jẹ́ ká máa lọ ọpọlọ wa náà. Ṣé bí bàbá Mohbad ṣe wà yẹn, ṣókó wọn gan lè lé ni? Ṣé bàbá Mohbad aróbò gan á do ni? Ẹ jẹ́ ká máa lo common sense wa. Just because somebody want to make money. Ẹ wà àná náà nìyẹn, bó ṣe sọ pé ọ̀tá Michael Adenuga kú nìyẹn. Mi mọ bí ṣe máa wà comfortable lákàn ti parọ́ torí ẹ fẹ́ ẹ̀ ń wá traffic àbí torí ẹ̀ ń wówó lórí internet. Èèyàn kan sọ pé CCTV evidence is important as well and valid too. Okay, let me tell you something. Princess tó kọ̀rọ̀ yẹn pé CCTV evidence. Yomi Fabiyi went there. Ó lóun mọ ibi tó ń store nǹkan kan sí. Ẹ máa gbọ́ mi o, ẹ̀yin onílàkàyè mo bá sọ̀rọ̀ o. Ó dẹ̀ ti get nǹkan yẹn nìyẹn. Ṣó jẹ́ kí Yomi Fabiyi wá sórí internet kó wá tú gbogbo àṣírí yẹn síta? Tó bá jẹ́ pé lóòótọ́ nǹkan tó sọ yẹn lóòótọ́ ni. Àbí kò yẹ? Ṣàbẹ̀ pé ó ti ṣí ọ̀nà fún àwọn àṣànà láti lọ bá wọn sọ̀rọ̀ ńbẹ̀ yẹn? Abẹ́mọ̀ ṣá, abẹ́mọ̀ ibi tẹ́mi ti kọ́kọ́ ní problem pẹ̀lú Yomi nìyẹn. Ìpè, is he saying the truth? If he's really saying the truth, o dẹ̀ níwọ̀ investigative blogger, o dẹ̀ bọ́ta wá split gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. No, tó bá jẹ́ pé lóòótọ́ sẹ́ CCTV tó sọ pé, àbí kí ló pe sí tó sọ pé wà ní géètì yẹn, abẹ́ gẹ̀ẹ́tì, tó jẹ́ pé lóòótọ́ ló sọ, àbí kò yẹ yín? Tó bá jẹ́ pé lóòótọ́ ló sọ bẹ́ẹ̀, ṣé kò jẹ́ kó ra pé àwọn tó máa jọ lọ bá àwọn people yẹn ni? Ó wá sọ gbogbo ẹ̀ síta níjọ́ náà, ó sọ káàkiri platform. Ẹjọ́ kí ló ń sọ indirectly fáwọn àṣànà yẹn kán lọ tidy up? So ìsìn gan CCTV yẹn, it is useless. Ṣọlọ́pàá, ọlọ́pàá tí wọ́n lọ bá sẹ́tì ò fún wọn ní police report, all stations scheduled, wọ́n ti pa. Ṣé Sam Larry ló máa gbọ́ pé CCTV wà níbì kan, wọn ò ti ní lọ bá wọn báyìí, wọn ò ti ní bàjẹ́? Àníkẹ́ máa lo common sense yín. No CCTV wo lẹ fẹ́ gbà sí tẹ́fí ipò máa work? Yomi ti sọ́njọ́ yẹn, ẹ lágbájá ló mú mi wọlé tàmẹ́. Ó ti sọ ibi tínú ẹ̀ ti kọ́kọ́ bí èmi nìyẹn láyé mi. Mo tún caution ẹ̀, mo ní ẹ má sọ̀rọ̀ mo ẹ, no, no, don't talk, don't talk. Ah, àwọn èèyàn ní à gbogbo platform ló ti lọ sọ̀rọ̀ just because you want people to give you money. It doesn't work like that. Nǹkan tó bí èmi nínú tí mo kọ́kọ́ wò pé no, this cannot be real, this cannot be real. Ìtorí gbogbo yín sọ̀rọ̀ CCTV sí, mò ń bí yín ni wọ́n ti gbé sí. Sam Larry pààyàn tán, ó tún wá sọ pé wọ́n ti gbé sí effrontery yẹn ni òye mi. Ẹ wá ní ká ṣẹ̀ṣẹ̀ lọ síbi CCTV yẹn tí Yomi ti sọ fún gbogbo ayé pé ẹ ibìkan lọ́sítọ̀ ẹ̀ sí ẹnu géètì kan ní. Come on now, come on now. Ọmọ tí wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́ náà lẹ́yìn ká gbọ́kàn wá ti àwọn result tá à ń retí, result tá à ń retí ni ká gbọ́kàn wá sí. Gbogbo òṣì tẹ́ ní Yomi ń sọ tẹ́fẹ́ lọ máa wá yẹn, wọ́n máa ti lọ threaten wọn, àbí kò ṣe Nàìjà? Sam Larry àti lọ threaten wọn. Àṣànà ń gbé àdúgbò yẹn tẹ́lẹ̀, má gbàgbé. Owó ló máa ná. Ẹ má mú nǹkan kan sílẹ̀, gbogbo nǹkan tẹ́ bá ní ẹ bàjẹ́ ń sìn kọ́ máa. I'm telling you. Ṣebí ìgbà tí mo wá sọ story kan fún yín, ṣe rántí ìgbà tọ́wọ́ mo bá jẹlẹ̀, mo ní nǹkan kan ṣẹlẹ̀ ní north. Thank God, ìyàwó yẹn pa ọkọ yẹn, ṣóye yín? But Ọlọ́run wá jẹ́ kó jẹ́ pé àwọn dó ìyàwó, àwọn family ìyàwó lówó ju ọkọ lọ, but àwọn ọkọ yẹn náà kì í ṣe tálíkà. Wọ́n ti ṣe gbogbo investigation. Ìyá ọmọ tí ìyá ọmọ ìyá ìyàwó yẹn, Ó ti ṣe gbogbo assignment ẹ̀, ó ti clean up everywhere tí kò sí evidence kankan. Ẹ mọ̀ nǹkan tó kó bá wọn ṣá? CCTV ibi tó ti ń nu ẹ̀jẹ̀, ibi tó ti ń nu ẹ̀jẹ̀. Yomi Fabiyi wá wá sórí internet, ó wá sọ fún wa ẹ, ibì kan ní CCTV yẹn máa ń lọ, ibì kan ló ń stọ̀ sí ẹnu géètì yẹn. Mo bá àwọn boys yẹn sọ̀rọ̀, ẹ̀gbẹ́ neighbor gangan, ó ń rí gbogbo ẹ̀, ó wà lọ́wọ́ ẹ̀. Wàláì tàláì, wàláì tàláì, neighbor tó sọ fún yín pé òun nìyẹn, tẹ bá dọ̀dọ̀ ẹ̀ lẹ́yìn, á sọ pé òun ò sọ bẹ́ẹ̀. Mo lè nǹkan tó mú Yomi tí ò fi fún wọn, tó fi sọ pé kọ́kọ́ lọ síbẹ̀ nìyẹn. Yomi ti mess up kíní yẹn níjọ́ tó tó, just because he wants every platform to donate for him. Ẹ gẹ́tẹ̀, CCTV ló kó bá ọmọ yẹn, ọmọ tó pa ọkọ ẹ̀ l'Ábùjá yẹn. Wọ́n rí ibi tó ti ń nu ẹ̀jẹ̀, wọ́n ti everything tó ti check, wọ́n ti win. Wọ́n rí ọmọ yẹn àtìyá ẹ̀ tó ti ń nu ẹ̀jẹ̀ lára ògiri. Ọmọ yẹn wà lẹ́wọ̀n dì sí àdẹ̀mọ̀ bíi godfather ti fóun náà lápàtmẹ́ǹt. Ṣó lórí burúkú nìwọ ni? Ó ní justice wo lẹ̀ ń wá when there is no trust? Ṣé wọ́n gan trust ìyàwó ẹnu ilé ni? Orí ẹ burú, olórí ibú. Ìyàwó ẹnu ilé, ṣo trust ẹ ní? Ìyàwó ẹ tó ń kókó ẹ bọ́ǹdì bó dẹ̀ jóbìnrin ni ẹ. Èmi ò trust anybody. Ta mo fẹ́ trust? Ta mo fẹ́ trust? We are talking for the government not to put everything under the carpet ni. I'm not on justice for Mohbad to trust anybody. Àbí kò ṣe àwọn Naija wa, àìmọye èyí tán ti ṣe. Àbáwá mélòó, àwa mélòó la bẹ̀rẹ̀ ọ̀rọ̀ justice tó ní kí n máa trust èèyàn? I'm not talking about trust here, please. I'm talking about common sense, common sense. And Yomi should not distract us. He should leave us alone. If he has anything, let him go and talk on his platform. Èmi sọ fún yín ni, anything tí Yomi bá sọ pé kẹ́ lọ, it is dead on arrival, because ó ti sọ gbogbo ẹ̀ síta ń jọ yẹn, and àwọn yẹn wọ́n ti lọ tún ìgò wọn fọ̀. Why will you come online to spit a lot of information like that and you are telling me you still have something to? Ẹ jọ̀ọ́, abeg shift. Lẹ́yìn ká fi gbogbo ìgbàgbọ́ wa ká fi sọ́dọ̀ Ọlọ́run. Èmi mọ̀ ìpèsè. Ẹ lọ fọkànbalẹ̀ o, ẹ lọ fọkànbalẹ̀. Tí bá ní kẹ́ lọ fọkànbalẹ̀, ẹ lọ fọkànbalẹ̀. Ipa ṣànà, àṣírí àṣànà ò ní tú. Ẹ fọwọ́ rẹ mi mú kẹhàn fọ́lò mi. Àṣírí àṣànà ò ní tú. Bí àwọn òwe kan lé evidence bẹ́ẹ̀ nìkan gbé lọ bá legal team, bẹ́ẹ̀ lọ bá legal team, legal team, mo mọ ibi tó ń wọ́rọ̀ wọn lọ. Ẹ má worry, a máa débẹ̀. Ó ti sọ fún yín, ó máa pẹ́. Ẹ kàn avoid àwọn tó ń fún yín ní mental health problem ni. Ah, ó ṣe gbogbo ọ̀rọ̀ tá a bá gbọ́ la máa trust, la máa believe, la máa jà bára wa jà sí náà. Ẹ ti gbé mi kúrò níbi kan tí mò ń sọ. Nọmba ní bàbá Mohbad fúnyàn lóyún. Ẹ lè imagine, wèrè kan dẹ̀ wọnú inbox mi. Ẹ máa gbọ́ bó ṣe kọ́ o. Ẹ BJ, I know it's not true, but can you confirm? Mi tiẹ̀ ṣòpò bí bàbá ṣé rí ibi tí mo mọ bàbá yẹn dé, àwọn nǹkan kan wà máa ń fògùn ẹ̀ gbárí fún bàbá yẹn. Mi tiẹ̀ ṣé mo bá yín sọ tí ò bá ṣe ń tó tún kọ́ ń sìn. Báwo lẹ ṣe máa sọ pé bàbá Mohbad fúnyàn lóyún? Make it make sense. Ìjọ tí Mohbad ti kú ní atọ bàbá yẹn, mo sọ pé kò lè ṣiṣẹ́ mọ́. Tí bàbá bá rí òbò gan bó ṣe wà yẹn, kò ní dòókò, ò ní le. Abiyamọ là ń sọ yìí. Ìyá Mohbad wọn lè máa kọwọ́ bọ́ǹdì o. Ó ti ní helper. Ọlọ́run bí ìgò magi olómi, òun ní helper ẹ̀. Bọ̀ bàbá yẹn, ẹ rí pé Mohbad close mọ́ bàbá ẹ̀ ni. Bàbá ò ní rí Mohbad mọ́. Tó bá yàtọ̀ bá gba justice gbogbo wa tó ní lérelé tó lérègbè lẹ́gbè, bàbá yìí nìkan ló máa kú. Bàbá yìí ò tí mọ nǹkan tó ń ṣe òun. Ó dìgbà tó bá wọ orí platform tí ò rẹ́ anybody mọ́, tá ti move on, tá a sọ̀rọ̀ Mohbad mọ́, tó ti lọ sí Mohbad, ìgbà yẹn ni bàbá yẹn máa mọ̀ pé nǹkan kan kan òun. Àwa gángan, àwa gbogbo àwa tó yìí ń rí yìí, àwa yìí la yìí ń fún bàbá àtọlọ́hun là ń fún bàbá yẹn láyọ̀. Ìtorí ẹ̀ lẹ́ṣẹ̀ sọ pé bàbá Mohbad àárùn gbà mí, because ó ń ronú. Àwa rí òbò, Olórí burúkú mà lẹ́yìn tẹ máa ń gbé rumour o. Ẹ wá dá Àbújá tó lọ. Bàbá tó yẹ pé jọ́tẹ̀ ń parọ́ ọmọ pé ó lọ sí Àbújá, ó lọ jẹja. Bàbá tèmi bá sọ̀rọ̀ one on one. Ẹ́ a wá lọ sí Àbújá, ẹ wá gbóbìnrin fún. Ègbé ni fún gbogbo ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ yẹn, ègbé ni fún yín. Gbogbo nǹkan tójú bàbá Mohbad rí, nǹkan tójú yín máa rí in billion folds yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ wo bàbá yẹn tẹ̀jẹ̀ máa parọ́ mọ́. Gbogbo owó tẹ́ bá fi orí platform yín, owó tẹ́ bá fi irọ́ yẹn kó jọ, àìsàn lẹ máa fi wò. Ìtorí mo mọ bọ́mọ ṣe máa kú mọ́ yín lórí tó yẹ pé bò lẹ́wà máa dó. Àwa dóbò yẹn kò tí ì fúnyàwó ilé ẹ̀ lóyún o. Tẹ́ bá ṣe sọ pé fúnyàwó ilé ẹ̀ lóyún gan, á máa yìí bá wọn jà. Àbújá tó lọ, tó ti lọ ń wá solution sí ṣòro ayé ẹ̀, tó ti lọ ń bá ẹ̀ǹbẹ̀lẹ̀ǹbẹ̀ nínú ilé ẹ̀ǹbẹ̀lẹ̀ǹbẹ̀ yẹn yàn ló ti máa gbóbìnrin wọlé, tó máa ti dóbìnrin lóyún. Come on now, ṣé báwọn bàbá ti yín ṣe aṣẹ́wó nìyẹn ni? Báwọn bàbá yín ṣe máa ń tó kó bọ́gí kiri nìyẹn ni? Olórí burúkú tó dá tó bẹ̀rẹ̀ rumour yìí. Ẹ jọ, ẹ má máa gbé òṣì wá sínú inbox mi. Ẹ má máa gbé òṣì wá sínú inbox mi. I know when to talk. I know when not to talk. Please. And it's not every dog tó bá ń gbó lẹ máa dúró lẹ máa lé. It's not every dog tó bá ń gbó lèèyàn máa ń dá lóhùn. Please. Enough of your shenanigans. Just if you want to watch it, go and watch it. But don't come and tell me about it. I don't need to know. Ṣé wọ́n sọ fún yín pé information tẹ́ wá ń fún mi ni mo fi ń ṣe show ni? No. I don't wait for anybody's information to do my show. When it's necessary, I come out to talk. Tí n bá rí nǹkan bí ẹnìkan ti fẹ́ máa lù yín jìbìtì, àbọ̀n tí ètà kan ti wọnú wa tó pretend be justice fighter, màá sáré wá fún yín ní update. Or tá bá ní update lórí anything tá à ń retí. Ẹ jọ̀ọ́, priority wa, ìgbà tí inquest máa bẹ̀rẹ̀ padà, òun ni ká máa look forward sí, àti results, àwọn results tá à ń retí. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Ọlọ́run á fún wa ṣe. Ẹ̀mí wa tó bá ìrẹ́ ló máa parí ẹ̀ lágbára Ọlọ́run. Please, mo ti sọ fún yín, if you can filter what you listen to, but ẹ ń gbọ́, you just want to go and listen, listen, listen. I don't know, èmi ò mọ̀ ni wọ́n. Nǹkan máa tètè affect èmi, so adẹ̀yàtọ̀ síra wa. Mental health mi, ah, no, no, no. Tí o bá ń ṣe àwọn oní gold tó ń lù yàn jìbìtì gan, mi ti sọ njọ́ tí nǹkan bá ní nǹkan sọ ní ma bọ́tà. I don't need to come out. Àbí nǹkan tí mo sọ yẹn yín? So please, ẹ jẹ́ ká máa gbàdúrà fún bàbá yẹn, kó fún bàbá yẹn lẹ́mìí gígùn àtàláfíà, àtàwọn family ẹ̀ tó kù náà, because ẹni tó bá lẹ́mìí gígùn tó lálàáfíà, mo máa ń sọ kínní yẹn, òun ló lè fund justice. Bàbá Mohbad nìkan ló lè fund justice. Bàbá Múyìwá yìí, wọ́n ṣe jẹ́ àbúrò bàbá Mohbad, kí God forbid anything bá ṣe bàbá lẹ́ni, bàbá Múyìwá gan ní fund justice yẹn, wọn ò ní gbà fún wọn, ní directly kò tán mọ́ Mohbad ni. So gbogbo yìí ta fi ń jàjà burúkú, ta fi ń jàjà burúkú, ta máa argue òṣì láàrin ara wa, ẹ jẹ́ ká máa gbàdúrà fún bàbá yẹn, because gbogbo justice justice yìí, ṣẹ́rò báwọn àṣànà náà dúró ni? Ṣẹ́rò bí Jùmọ̀kẹ́ dúró ni? Gbogbo bí Jùmọ̀kẹ́ ṣe ń lọ sóríta mẹ́ta from one babaláwo to the other, bàbá ní target Jùmọ̀kẹ́, bàbá Mohbad ní target Jùmọ̀kẹ́. Ó ṣèbí táwọn bá mú bàbá wálẹ̀ ńsìn, àwọn á tún wo justice tó fẹ́ pariwo. So bàbá yẹn ni concern tèmi. Gbogbo ìtẹ́ ìsọ yóò kàn mí. Bàbá is my own concern, because I love anybody. God forbid anything bá ṣe bàbá yẹn lénìí, there is no more justice, there is no more. So Jùmọ̀kẹ́ ń sáré kiri ní ìyẹn ẹ̀yà ọmọ àgbákò àṣànà yẹn, ó ń sáré kiri ní láti lè má jẹ́ ká rí justice yẹn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́pàá òkùnkùn àti ìmọ́lẹ̀ ni ní ìdẹ̀ríbi tó kùnkùn tí ń lé tó ti ń borí ìmọ́lẹ̀ rí. Mohbad dẹ̀ ti sọ, ó lẹ tí ń ṣe tipẹ́, ó lẹ tí ń ṣe tipẹ́, ó lé ilẹ̀ fi máa ṣàṣemọ́ àná ṣemọ́ Jùmọ̀kẹ́ àtàṣànà ni. Wọn ò tún rẹ́ lómi pamọ́ nínú Nàìjíríà yẹn. Èyí tó ń pa yìí lọ́pamọ́, wọn ò tún rẹ́ lómi pamọ́, àfi tọ́lọ́run bá ti ń gbé ẹ̀bí fáláre, tó ti ń gbàre fẹlẹ́bì. Ìjọ yẹn ni ìmọ̀ta máa ṣẹ lórí bàbá yẹn. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, gbogbo ìmọ̀ta, ìmọ̀ ẹni bí ó.
Ó máa ṣe padà lé gbogbo wọn lórí ni. Ọlọ́run máa dá padà fún gbogbo wọn ni. Àyàfi tó bá yẹ pé ìgbà tí bàbá yìí ń struggle, tó ń kan kóló, tó ń kan páànù, tó ń kó àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta kiri nínú òjò, nínú ẹ̀rùn, àyàfi tó bá yẹ pé àṣànà àtìyá ẹ̀ wà ń bẹ̀ tó fi wá láwọn fẹ́ jẹ níbi tó ń ṣe sí náà máa mú jẹ. Ṣùgbọ́n tí ò bá ti sílẹ̀, gbogbo nǹkan tó pamọ́ nínú justice, ọ̀run á tú síta fún wa, ọ̀run á tú síta fún wa lágbára Ọlọ́run. So ẹ jọ, àwọn nǹkan kan wà tẹ́ bá gbọ́, kò tí ẹ jẹ́ kẹ́ máa sọ síta. Ṣe ti gbọ́? Ẹ ṣé. I will see you when I see you all. God bless you. If ìjọ tá bá gbọ́ when next tá máa ṣe inquest, ṣe mọ̀ pé àwọn wèrè Bánkọ́lé oníkun ẹmu yẹn àtàwọn wèrè ìtàn gbà yẹn, ó dàbí kí ni wáyé ó yìí wà in court. So until though, according to Gurexi, ó ní judge yẹn ti put in application ipe kan jẹ́ kí inquest continue, but wọn tí àti ìgbọ́ result. Ṣó ti yé yín? So until tá bá gbọ́ result, àwọn ominikùn Bánkọ́lé yẹn, wọ́n lọ, wọ́n kọ petition pé àwọn fẹ́ join tipátipá sínú justice. Judge dẹ̀ sọ pé kò sí point kan join. So judge dẹ̀ ti put application sí court pé kàn jẹ́ kí inquest continue even tó bá ń ṣe case wọn lọ. So èsì yẹn là ń retí. So ìjọ tó bá ti gbà pé ká continue yẹn, then we go further like that. Then lórí ọ̀rọ̀ DNA, àìtí gbọ́ nǹkan kan. CTC ò tí ì bọ́ta. CTC ní nǹkan tó máa ń sọ ń court tó máa kọ síta yẹn. Then irú judge tó sọ pé kó lọ ṣe DNA yẹn náà, ó máa sign. Then bàbá náà yìí máa sọ gbogbo nǹkan tó fẹ́, nǹkan tó fẹ́ nípa DNA. Ṣé nǹkan tí mo sọ yé yín? So gbogbo yẹn náà ò tí ì jáde síta. Tó bá jáde síta, we take it up from there. It is not left with baba, it is left with judge. Ṣé nǹkan tí mo sọ yé yín? So bó bá ṣe ń lọ, màá jẹ́ kẹ́ máa gbọ́. Èyí tí n bá mọ̀ nbẹ̀, màá jẹ́ kẹ́ gbọ́, torí gbogbo ẹ̀ náà kọ́ ló ń sọ fún mi mọ́. Wọ́n lẹ́nu mi, wọ́n ní darí ẹ̀, wọ́n ní darí ẹ̀, mo ní darí ẹ̀ lẹ́nu. Wọ́n ní gbogbo nǹkan tó bá sọ ni màá wá ń sọ síta. Wọ́n ní mi láṣìírí. So èyí tó bá jẹ́ kí n mọ̀, máa wá sọ fún yín. Ṣe ti gbọ́? So mi fi ṣèjà náà fún ọ o. Èmi ò kàn like máa keep gbogbo yín in suspense ni. Nǹkan tí mo ṣe ń sọ nìyẹn. But àwọn ọ̀rọ̀ kan wà tá a lè sọ síta náà. Yeah, I've spoke, mo ti sọ̀rọ̀ nípa DNA nsìn. Court ò tí àti ìgbà ọ̀ tí ìgbà CTC. CTC ní nǹkan tó ń sọ ń court. Then judge máa sign nǹkan tó sọ yẹn pé kán lọ ṣe. Then gbogbo rules and regulation tó wà pẹ̀lú kán lọ ṣe yẹn, ṣó ti yé yín? So àti ìgbà gbogbo yẹn, wọ́n kàn fẹnu sọ ni. So we are still waiting on that and we are expecting. Ṣẹ̀mọ̀pọ́n gbé autopsy àti toxicology lọ sí abroad, à ń expect yẹn náà. So Ọlọ́run á fún wa ṣe. Ṣó ti yé yín? Mo mọ̀ pé gbogbo bó ṣe ń pẹ́ yìí, ṣó ti yé yín? Delay is not denial. Ọlọ́run mọ̀mọ́ ń jẹ́ kó pẹ́ kó lè dání. Ọlọ́run jẹ́ kó pẹ́ kó lè gbé wa débi tó dání. Ṣó ti yé yín? So ẹ má worry, ẹ jẹ́ káwọn olórí burúkú àṣànà máa ṣe tiwọn. Ó máa bọ́ lọ́hùn bẹ̀. Ṣèbí táṣìírí bá tún sìn, irú àwa ìgàn á nísinmi. Gbogbo yín tẹ̀ ń jà lọ́sàn-án, láàárọ̀, lálẹ́ ìgàn, inú wa náà máa jọ dùn ni. So àdúrà yẹn ni ká máa gbà, tá a dẹ̀ máa gbà lórúkọ Jésù. Ẹ máa pé mi ìfijọ́ kan discourage yín rí, ìtòró ní nǹkan tèmi rí ni. Mi ìfijọ́ kan discourage yín pé, ah, ó ti sú mi o, ṣáàdẹ̀ máa gba kíni báyìí. Mi ìsọ́rí láyé mi, mi ìsọ́rí, mi dẹ̀ ní sọ wàláì. Bó jẹ́ ọ̀kan ló kù lórí justice, I will never be discouraged. Nǹkan kan ò ní mì mí. So bó ṣe wà nìyẹn. Ẹ mọ èèyàn tó máa ń pè mí lójoojúmọ́ ni. Ẹ mọ èèyàn tó máa ń pè mí, ṣẹ̀dẹ̀ máa rí justice ṣá, ẹ ti pẹ́ jù, ó ti pẹ́ jù. Mo ní òkú Tupac gan, àbí Tupac, àbí kí ló ń jẹ́, last year kọ́lẹ́ṣẹ̀ mẹ́rin tó pa Amẹ́ríkà tó tún gbóná nìyẹn. Ṣùgbọ́n tiwa ò ní tó yẹn, ìtura àti mọ̀bí tá à ń lọ. Case Mohbad ló easy jù, ṣùgbọ́n lórí burúkú Nigeria Police, àwọn oníkun tìrìtìrì, àwọn ló da gbogbo ẹ̀rú fún wa. Case Mohbad ló easy jù. Ọ̀pẹ̀ ibì kan níbi tó ti pààyàn, ẹ lọ kó gbogbo wọn tó wà ń bẹ̀, ẹ ti ibẹ̀ yẹn pa tí tó fi jẹ́ pé ìgbà tó ń wọ́n lọ kó kúrò ń bẹ̀. Ẹ̀dẹ̀ ń sọ pé ẹ̀ ń ṣe investigation. Kò ní dá fún gbogbo ẹ̀yin Nigerian police. Gbogbo nǹkan tó ṣe bàbá Mohbad á ṣe gbogbo yín pátápátá. Gbogbo yín tẹ mọ̀ ń pa justice for tẹ wàá nù case yẹn, tẹ da gbogbo ẹ̀ bolẹ̀. Sam Larry, pẹ̀lẹ́ o, olóòbí ìbejì àbí.
Mo dẹ̀ ṣọ́ pé o ti lọ́mọ kan before àwọn ìbejì yẹn tẹ́lẹ̀. Ẹnu ẹ̀ ló wà yẹn tó ṣojú dúdú, tó ṣojú funfun bí ambassador Caro White. Mo ti ní mi ní máa ṣépè wọ́n. Ẹnu ẹ̀ ló wà yẹn, Sam Larry. Ìwọ náà mọ náà tó ń jó ẹ lábẹ́ aṣọ àbó mọ́. Ó pa ọmọ ọlọ́mọ, ó tún wá láyà láyà, ń ṣe wọ́n ti gbé sí all stations settled. Àyàmà kò yín Nàìjíríà yẹn o, àyàmà kò yín o. O ò tiẹ̀ rán nǹkan táyé máa sọ, o ò tiẹ̀ bẹ̀rù ọlọ́pàá ìpàdé pé ilẹ̀ ń fìdí ọlọ́pàá. O tún wá ṣe fídíò, uncle mi, wọ́n ti gbé sí all stations settled. Ah, Nigeria will not happen to us. Gbogbo ẹ̀yin òbí, ọ̀rọ̀ bàbá Mohbad mo ti sọ fún yín. Ẹ̀yin tẹ́ ní depression, kò kàn ṣe kẹ́ fi pa depression. Ẹ̀yin tẹ́ dẹ̀ ní depression tẹ́ ń wò náà, fèyí kọ́gbọ́n ni kọ́rọ̀ yìí jẹ́ fún gbogbo wa, àtọmọkùnrin wa, àtọmọbìnrin wa. Wọn ò ní ṣìgbé o, wọn ò ní ṣìfẹ́. Tán bá mú anybody wálé, ẹ gbàdúrà sí o. Ẹ má lọ bá pásítọ̀ kankan o. Ẹ jókòó kẹ́ máa gbàdúrà, ẹ gbàwẹ̀ kẹ́ gbàdúrà yín ṣe Ọlọ́run o, tó bá jẹ́ ọmọ mi, ọmọ yìí, inú ilé yìí ló fẹsẹ̀ sí o, jẹ́ ó dúró. Ṣùgbọ́n tí ò bá ṣe bẹ́ẹ̀, kò sí bó ṣe lè nífẹ̀ẹ́ ara wọn kọ́ lọ́n tú wọn ká. Àbí kò yé yín? Ẹ wo àṣìtání obìnrin tí Mohbad mú wọlé báyìí, òun ló kó gbogbo wa débi báyìí. Ẹlòmíì látọdún 2 kò ní sinmi ìtorí justice for Mohbad. Àṣìtánì, àgbébọ̀ adìyẹ, apẹ̀rẹ̀ àjàṣẹ́ tí Mohbad gbé wọlé, ìjọ tó ti tẹsẹ̀ wọnú ilé yẹn, ó sọ lé ọlá, ó sọnù ilé tó ń mánéjì ara wọn, ó sọ dahoro. Aṣáná, ẹnu ẹ ló wà yẹn. Ah, ẹnu ẹ ló wà yẹn. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. I will see you when I see you. Tí bá ní nǹkan kan sọ, màá bọ́ta wá bá yín sọ. Ṣẹ́ ti gbọ́? I love you all so very much. Please avoid arguments, avoid kẹ́ máa jà kiri. Please, let's be focused. All these shenanigans, they just want to distract us, so please avoid being distracted, okay?
Àràbà TV, ojú wa tó lé ojú.